Ngokui nanu. Gakwike Conakry ne ya mon ami jalkola. Gakwike Abidjan ne ya mon ami jalkola. Agadi woke gbe ngokui benenu. Egbe ngokui benanu. Gakwike Conakry ne ya mon ami jalkola. Gakwike Amérique ne ya mon ami jalkola. Gakwike ne ahewa ye bala yai. Gakwike ne abiri ya mi aporo. Gakwike ne atoge ya mi awuro. Ega niwo ke gbe ngokui benanu. Niwo ne ahewa ye bala yai. Yeti tege bali emumu hege enye lai gawa. Mambliti ekaje owe ehe mambliti hu. Yabeke yake tege, tu fais semblant de ne pas me regarder. Yabeke yake tege, tu fais semblant de téléphoner. Yeti tege bali emumu hege enye henye. Mambliti ekaju owe ehe mambliti hu. Yabeke yake tege, tu fais semblant de ne pas me regarder. Yabeke yake tege, tu fais semblant de téléphoner.
Hey, joli go là, donne-moi ton numéro là, je t'appelle plus tard.
Oh maman, morokana wa gumi, alia palpalio. Magolo we gujin, yaka mapuna pa yele. Mama ewe no la kola pour que e komate kupo. Papa ewe no la kola pour que e komate kupo. Yaka akia gouverneur akia mono ala gumayo. Yaka akia ministre akia mono ala gumayo. Eh. Oh mama, wa magolo ngulu a mapana pa yele. Oh papa, wa magolo ngulu a mapana pa yele.
Oh nenda nana ngamuka kama lugala walai ya luga ya doko me mana akane kyana ya doko me akamande akane kyali emaka ekia kuikana maho nel holea ekano die maho lugala walai nupelinga kala dakia kui ya daneka mawalia ya danaga mawalia ya danega mawalia. Ya belti pelenga damula ema lolo kolo kuruma e bele lana kolo ba wajo yema ema longwa angwa pele agolo bolo ni lai tiens popo bala abola ale bupele, c'est vrai. André Anderson à l'assistance totale. Bagou Manaikao. Maman du collier au bar Eau Vive à côté de la guinguette. Je t'ai pas oublié, hein?
Numate, numate, numate nyongombe. Ah, numate. Dati bla nubu titi tawo mai. Do tura jere titi bla bo titi ta yire mai. Daga tega yire na die pa die ho ho ho. Dikia na ba lama. E lama la mukura kolo. Lama la mukura ba walami. Dakama Musa mukura ba Moïse, l'envoyé de Dieu. Jean-Louis Konomou, président du groupe Saint-Jean. Oroya.
Yeti tege bali emumu hege enye lai gawa. Mambliti ekajui owe ehe mambliti hu. Yabeke yake tege, tu fais semblant de ne pas me regarder. Yabeke yake tege, tu fais semblant de téléphoner. Yeti tege bali emumu hege enye henye. Mambliti ekaju owe ehe mambliti hu. Yabeke yake tege, tu fais semblant de ne pas me regarder. Yabeke yake tege, tu fais semblant de téléphoner. Numate, numate, numate nyongombe. Bengo kwiwe nani. Gakwike Conakry ne ya mon ami jalkola. Gakwike Abidjan ne ya mon ami jalkola. Agadi woke gbe ngokui benenu. Egbe ngokui benanu. Gakwike Conakry ne ya mon ami jalkola.
Kwike Amérique ne ya mon ami jalkola.
Nous t'appelons Kwike.